Jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. Ẹ̀hẹ́. Yes.
Hello, ọkọ mi.
Ẹ ayaba, orí live lẹ́wà o.
Montreal, Quebec, Canada.
Ẹ káalẹ́ sà.
Ẹ ìyàwó mi, orí live lẹ́wà o.
WhatsApp audio.
Ìgbà tẹ́ pè mí ní àárọ̀, mo sọ fún yín, mo sọ pé ẹ ní last 2 weeks, èèyàn kan send kìíní yẹn sí mi pé ìyá Isa, ìyá kan tó ní òun gbọ́ ìyá Esabod yẹn gan rí.
WhatsApp audio.
Wípé kí n lọ wo ọ̀dọ̀ ìyá Esabod yẹn ní YouTube, wọ́n send ẹ̀ sí mi láti UK pé ìyá Esabod ń sọ pé èmi pé mò ń date Wàsíù. Wípé ṣe bóun ti sọ tẹ́lẹ̀ ìgbà tí daddy fi ìyá Esabod jẹ oyè tó fi jẹ Máyégún, wípé òun ti sọ tẹ́lẹ̀. And that woman, I think they said she's very controversial, pé bó ṣe máa ń sọ ni bó ṣe máa ń bú gbogbo àwọn èèyàn ni. I don't even know about her until tí mo rí kinní yẹn, mo wá lọ wo gbogbo blog tó ti blog rí. Why will she continue saying bad thing about me? Ẹ̀yin náà bímọ náà, àwọn ẹni rù mí lọ́mọ.
Ó tiẹ̀ da, ayaba ló ń sọ̀rọ̀ yìí o, ẹni tí gbogbo yín ń parọ́ mọ́ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀.
Tó bá jẹ́ pé nǹkan kan da èmi àti Wàsíù pọ̀, ojú gbogbo ayé ni mo ti ń sọ fún yín, gbogbo àwọn òṣàánú àfikọ́ fìyà jẹ mí.
Kábíyèsí, ó tán, ó yá, mò ń gbọ́.
Gbogbo àwọn òṣàánú àfikọ́ mú mi.
Àmì ó ṣe ti gbọ́, gbogbo yín tẹ́ ẹ parọ́ mọ́ ọmọbìnrin yìí.
Gbogbo ilé Ṣàngó ká ayaba, gbogbo ẹ̀kọ́ fìyà jẹ mí.
Gbogbo Àṣẹ.
Àwọn ayaba ọ̀run kọ́ fìyà jẹ mí.
Jẹ́ ń gbọ́, ayaba ló ń sọ̀rọ̀ yìí o.
Àwọn ọba ọ̀run kọ́ fìyà jẹ mí.
Ayaba tẹ́ parọ́ mọ́ rèé o.
Ṣùgbọ́n tí mo pẹ́ lọ bá ìyá Esabod àtàwọn ọmọ ẹ̀.
Àṣẹ, bóyá máa rí nìyẹn, bóyá máa rí nìyẹn. Ṣe ti gbọ́? Ayaba ló ti pè wọlé yẹn. Àwọn ò ń ṣe òòṣà lódò kí làbẹ̀làbẹ̀ ó má mọ̀. Ìyàwó bàbá mi ó ti gbọ́ sí ọ̀rọ̀ yìí, òun ló pè wọlé tí gbogbo yín ti gbóhùn ẹ̀ yẹn. Ayaba tẹ́ parọ́ mọ́, òun ló dẹ̀ ti ṣépè yẹn tí gbogbo yín ti gbọ́. Gbogbo ẹ̀yin elépè, ẹ̀yin oníníùsì ẹlẹ́jẹ̀, ẹ lọ sí mẹ́dọ̀. Ayaba Dira kò ní kankan pẹ̀lú K1 The Ultimate. Ẹ jọ, ẹ bá mi love ọmọbìnrin yìí, ó ní courage, ó dẹ̀ tún pè wọlé, ó fi ń yé yín pé òun ò ń ṣe ọmọ àlè. Ẹ bá mi like Ayaba Badira. Ẹ jọ, tó lọ lọ, ẹ bá mi like ẹ. Ṣéèkì bàbá mi, ìyàwó ló pé o, ìyàwó mi gangan ló ti pè wọlé fúnra rẹ̀, nítorí pé gbogbo news tó ń gbé ìtọ́ ìmọ̀ye ni pé ẹ má dá. Mo fẹ́ kí a farabalẹ̀ lórí ọ̀rọ̀ bàbá mi kábíyèsí, kábíyèsí kú bàbá yèyé, òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Ọba tó mo lémi ò pórí ọba, Aláàfin ò ṣe rí fín, kò gbẹnu bàbá ńlá bàbá anybody. Aláàfin ò ṣe rí fín, kò gbẹnu yálà ìyá anybody. Ọ̀ọ̀ni ò ṣe rí fín, Aláké ò ṣe rí fín, bẹ́ẹ̀ ni Àwùjalẹ̀ náà ò ṣe rí fín. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, ó dá lórí àwọn news ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri àgbáyé, news táwọn èèyàn ń gbé kiri àgbáyé nípa Aláàfin. Point of correction fẹ́yìn olóyìnbó, àtúnṣe ọ̀rọ̀ fẹ́yìn ọmọ Oòduà, torí kò ń ṣe gbogbo atáǹsọ Yorùbá náà lọ́mọ Oòduà, ọmọ àlè lẹ́lòmíì o, wàláì. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ gangan, ó dálé lórí ìròyìn tó ń gbé káàkiri nípa bàbá mi àti Wàsíù Àyìndé àti ayaba Aláàfin. Ẹ dákun torí Ọlọ́run, èmi ò wábí láti wá búyàn, mi ò wábí láti wá rọ̀yàn, mi ò wábí láti wá bẹ̀yàn. Àmọ́ gbogbo ẹni tó bá rántí ikú gáà á sì mẹ̀dọ̀. Ẹni tó bá ṣe kíni, gbogbo ẹni tó bá rántí ikú gáà á sì mẹ̀dọ̀. Bí gáà ṣe lágbára tó, àwọn tí ò lérò ló mú wálẹ̀ o. Ẹni tó bá rántí ikú Ẹfúnṣetán á sì mẹ̀dọ̀. Bẹ́fúnṣetán ṣe ṣoore tó, wọ́n fi ibi sùn ni o. Ọ̀rọ̀ ọjọ́ mi, ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Àwọn kan lẹ́fúnṣetán níkà, àmọ́ wọn ò wo oore tó ti ṣe. Àmọ́ pẹ̀lú gbogbo agbára Ẹfúnṣetán, wọ́n máa pa ni. Ọlọ́run nípa gbogbo wa o. Bí bàbá mi Abíọ́lá ṣe lówó tó lọ́dún náà lọ́hùn, mo fẹ́ fi kíní wọ́nu èlọ́tọ̀, máa kọ́kọ́ wọ́nu àwọn èèyàn kí tó sọ̀rọ̀.
Wọ́n ní mi dá lórí àwọn ọkùnrin. Gbogbo ejò kọ́ ní jíjẹ o. Gbogbo obìnrin tá a bá rí kọ́ là ń gùn lórí o. Kábíyèsí, kí ni mo wí? Gbogbo ejò kọ́ ní jíjẹ o. Gbogbo obìnrin tá a bá rí kọ́ là ń gùn lórí o. Ẹ̀yin ọmọ Oòduà, ọ̀rọ̀ yìí ọkùnrin ló bá wí jù. Ibi tí màá kọ́kọ́ lọ nìyẹn kí tó lọ sí main point. Mo fẹ́ fi eléyìí, mo fẹ́ fi rọ àwọn ọkùnrin, àwọn ọkùnrin olójú kò mú ọ lọ, àwọn ọkùnrin tó jẹ́ pé tí ó bá ti wá wù yín kẹ́ ẹ wá ṣe ìranu yín, ẹ rí ọmọ bóbìnrin ṣe pọ̀ tó, ìyàwó ọba náà lẹ̀ ń gùn káàkiri. Orúkọ àwọn olórin pọ̀ lọ́wọ́ mi, orúkọ àwọn onímọ́tò pọ̀ lọ́wọ́ mi, orúkọ àwọn ọ̀tọ̀kùnlú pọ̀ lọ́wọ́ mi tí ò yẹ kán máa gbọ́ orúkọ wọn. Àwọn ìyàwó ọba káàkiri àgbáyé tí gbogbo ẹ̀yin ọkùnrin gùn, ayé yín ti bàjẹ́ tó bá jẹ́ lóòótọ́ ni o. Torí Kùránì kan sọ pé kí ẹ tó lè sọ̀rọ̀, mú ẹlẹ́rìí mẹ́rin tó dájú wá kí ẹ tó lè sọ pé nǹkan tẹ́ ẹ sọ yìí òótọ́ ni. Ẹni tó máa against yín onírú àwa tá a bá nírọ́ ni, nítorí pé o ò ní ẹlẹ́rìí fún ọ̀rọ̀ tó ń sọ. So ẹ jẹ́ ká ṣọ́ ọ̀rọ̀ wa láti sọ. Ẹlẹ́rìí tẹ́ ẹ bá ní, ẹ mú sójú agbo. Sọ̀rọ̀ mi yé? Ẹ bá mi ṣí àkíní lẹ́yọ kọ̀ọ̀kan kí àwọn èèyàn lè gbọ́. Ọ̀rọ̀ yìí ti pọ̀ ń ta gan. Gbogbo nǹkan tó ń gbé kiri lórí ikú bàbá yèyé àti Ayaba Bádírá àti Wàsíù Àyìndé, mò ń bọ̀ lórí ẹ̀ bọ̀. Mo fẹ́ wọ̀nà ẹ̀yìn ọkùnrin níbi tí ọkùnrin pọ̀ dé nílé ayé, ó ṣe jẹ́ pé ìyàwó ọba ló máa ń wo àwọn kan tó ń wọ̀ yín lójú. Gbogbo allegation tẹ́ ń pàṣẹ sí ìyàwó Aláàfin, kò ṣe Aláàfin nìkan lẹ́ ń pàṣẹ sí, gbogbo ọba alẹ́ Oòduà lẹ́ ń bá wí. Àpẹ́sìn mórí yín. Gbogbo nǹkan tí gbogbo wa ń ṣe yìí, ẹ jẹ́ ká ronú sí i. Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ bá wá rí obìnrin bá sùn mọ́, kí ló dé tó yẹ pé ìyàwó ọba ló ń wọ̀ yín lójú? Ẹ jẹ́ kọ́kọ́ sọ kọ́kọ́ fún yín. Ìwọ ẹnikẹ́ni tó bá ń gun ìyàwó ọba lórí, ayé ẹ̀ ti bàjẹ́. Wọn kan tí ì sin ẹni o. Bó o lówó bíi kárúnà, ó máa wálẹ̀. Màá dẹ̀ fún yín ní sáǹpù. Ọmọ Oòduà làwa, ọmọ Yorùbá ni wá. A dẹ̀ gbọ́ èdè, a dẹ̀ gbọ́ ìtàn Yorùbá dẹ̀ dá gájá lẹ́nu wa. Kò dìgbà tẹ́ bá sọ fún mi, mo máa ń túra mi gbọ́. Wọ́n ní olórin ṣèbí nǹkan tó ń kọ òun fetí ẹ gbọ́, kò sánà gónú ọ̀rọ̀ mi. Mi ì dẹ́ ń ṣe átátá ń toto. Yorùbá mi ò lọ́pọ̀ torí ilé ọgbọ́n náà ti bí mi, ilé ọgbọ́n náà ti wò mí, ilé ọgbọ́n làwọn bàbá ńlá bàbá mi. Ọba Ọ̀yọ́ Aláàfin òní olórí ọba Yorùbá tí gbogbo wa mọ̀ àlọ́bẹ̀ lẹ́ni. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣọ́ra gan. Gbogbo ẹ̀yin ọmọ onímọ́tò tó ń dárúkọ, gbogbo yín ni mo mọ̀ o. Èmi ò wá bí láti wá dárúkọ èèyàn, àmọ́ tó ti bá máa dárúkọ ìjọ náà báyìí rẹ́rẹ́ á ro. Àmọ́ eléyìí mo kọ́kọ́ fẹ́ fi sọ̀rọ̀ ká mọ ibi tá à ń lọ. Kí ló dé tó jẹ́ pé bóbìnrin ṣe pọ̀ tó nílùú, àwọn ìyàwó ọba ló wù ẹ̀yin láti bá lájọṣepọ̀? Tó o bá lówó, ọmọ ò ní lọ́lá. Tó o bá níyì, ọmọ ò ní nípò. Ẹ lọ kọ́lẹ̀. Èní ní Wednesday 15, 2020 ní abẹ̀rẹ̀ ètò yìí ní déédéé aago 12:30. Wednesday 15, 2020. Mo rí ọmọba. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ pé ìyàwó àwọn ọba káàkiri lẹ́yìn láàyò, mi ì sọ ọba kékeré o, mi ì sọ pé ọba kan ga o, mi ì dẹ̀ sọ pé ọba kan kéré. Àmọ́ ọba tó bá ti wọ ìpè bí nílẹ̀ Oòduà, tó bá jókòó oṣù 3 nípèbí, tó bá ṣe nǹkan tó yẹ kó ṣe, ah, àánú mi máa ṣe yín o. Mo rí Bánjọ Núrù, kábíyèsí, kábíyèsí ọmọ Rẹ́mọ, ọba Rẹ́mọ. Ọba tó bá wọ ìpè bí, tó ṣe ẹ̀tọ́ ẹ̀, Tí ò bá ṣe ọba àwọn onísàkàdẹ́lì, ìwọ tó bá bá wọn sùn, tètè lọ wá nǹkan sí rẹ nísìn, ètò tó o lè ṣe, torí o ti ba ayé àwọn ọmọ ẹ jẹ́.